Dẹ́kìtì, kò síbi tó ti kó ẹrú. Oko Ọ̀yọ́ mọ́ Bàràpá náà ti kó ẹrú. Kò sí wọn, gbogbo ọba wa ń bí wọn ìṣòwò ẹrú. That was what made Aláàfin popular nínú ìwékìwé tí òyìnbó kankan bá kọ ní Kwara State, nínú ìlú ẹ̀. Òun fúnra rẹ̀ àtolórí ẹ̀ ni wọ́n organize kidnapping gang. Wọ́n wá kidnap àwọn ọmọ ìlú yẹn.
Ní ti ń ṣẹlẹ̀.
Tèmi ó ti tún gbẹnu tán báyìí o lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ láàrin Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀. Ológundúdú tuntun wá tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí kí ló fa rògbòdìyàn tó ń lọ láàrin àwọn méjèèjì. Wọ́n jẹ́ ká máa mọ̀ pé láti ìlú Amẹ́ríkà ní rògbòdìyàn ti bẹ̀rẹ̀ wá o, ìlú Ọ̀yọ́túnjí. Wọ́n ní nílùú Ọ̀yọ́túnjí, torí pé orúkọ yẹn jẹ́ Ọ̀yọ́ pẹ̀lú Ọ̀yọ́, wọ́n ní Aláàfin ló yẹ kó máa fìyàn jẹ oyè níbẹ̀, kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀. But nígbà tí wọ́n ti wọ orí Aláàfin láti sọ fún pé òun ló yẹ kó máa fi èèyàn jẹ oyè ní Ọ̀yọ́túnjí, òun náà fi pe bàbá Ọ̀yọ́túnjí wá sí Nàìjíríà, tí gbogbo rògbòdìyàn fi ṣẹlẹ̀ lórí bàbá Ọ̀yọ́túnjí. Ìyẹn yìí ń lọ bẹ́ẹ̀. Wọ́n lè tún wá ṣàlàyé ìdí tí àwọn òyìnbó fi recognize Aláàfin gbà yẹn. Wọ́n ní Aláàfin nìkan ló ń ṣe òwò ẹrú, Ọọ̀ni of Ifẹ̀ kò ṣe òwò ẹrú. Eléyìí tó gbẹnu tán. Ẹ jọ̀ọ́, jẹ́ a gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu Ológundúdú. Please don't forget to subscribe, like and share.
And Aláàfin ní lénìí, tó bá jẹ́ ẹnìkan tó ní tìjú ni, ṣe ló yẹ kó máa dọwọ́ bojú. Ó ti rí àbùkù, ó dẹ̀ ti rí ẹ̀tẹ́. Wọ́n ní tí mi máa rántí ọ̀rọ̀ tí mo fẹ́ fi qualify ibẹ̀ yẹn, ó ní wípé nǹkan tó tini lójú jolè lọ. Kò dìgbà tó bá jalè kójú tó máa tì ẹ́. Ẹni fọmọ ẹ̀ lóyún, ojú àtì, àbí ẹni fàbúrò ìyàwó lóyún, ojú àtì. So irú ọ̀rọ̀ tí ẹ̀yẹn ń sìn báyìí ní tí wọ́n ń jà lè ṣe long story, àfẹ́ kó àfẹ́ mi fẹ́ gbà yín lásìkò lórí ọ̀rọ̀ yẹn. Case tí ẹ̀yẹ ti bẹ̀rẹ̀ látòrí Ọ̀yọ́túnjí, ìlú kan ní South Carolina, Ọ̀yọ́túnjí náà ń pèlú yẹn. Òun á rí i pé torí orúkọ yẹn, Aláàfin ló yẹ kó máa fi wọ́n joyè, Ọọ̀ni ló dẹ̀ ń fi wọ́n joyè níbẹ̀ láyé Adéyẹmí Lámìdí. Ọọ̀ni ló ń fi wọ́n joyè. Ọmọ ẹlẹ́dẹ̀ gbó yẹn, kí lorúkọ ẹ̀? Almaroof. Òun lòun wá sí eléyìí létí wípé kọ́ wàá dé kó má gbà kọ́ ni wàá máa fi wọ́n jọba, pé kó wá máa fi àwọn èèyàn jọba. Wọ́n sọ̀yọ̀ ti wà lára orúkọ yẹn, ẹ̀yìn lẹ́ni wọ́n. Ibi tó ti ta sí òun náà lórí nìyẹn, wípé òótọ́ mà ní ló wá bẹ̀rẹ̀ sí gbégbèsè ni wọ́n fi pe Ọ̀yọ́túnjí, bàbá Ọ̀yọ́, bàbá ọba Ọ̀yọ́túnjí wá, tí ogun tó ṣẹlẹ̀ ńgbà yẹn fi ṣẹlẹ̀. Ibi tí ìtàn ti bẹ̀rẹ̀ sí jáde nìyẹn. A dẹ̀ lè blame wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹrú tó wà nílùú òyìnbó lé ní Ọ̀yọ́ ni wọ́n ti kó wọn. Ohun tó jẹ́ kórúkọ Ọ̀yọ́ Aláàfin máa jáde láti 1930 títí dèní, táwọn òyìnbó kankan, táwọn Reverend Johnson tí wọ́n ń kọ nǹkan láti máa jẹ́ kí orúkọ Aláàfin wà ńbẹ̀ ju gbogbo ọba Yorùbá lọ, ni wípé bàbá tiwọn nìkan lọ́ba tó ń ṣòwò ẹrú láyé nílẹ̀ àwa Yorùbá. I say it anywhere, Aláàfin Ọ̀yọ́ òun nìkan lọ́ba tó ń ta àwọn ọmọ ẹ̀, tó ń tà wọ́n lẹ́rú. Ibi tó ti popular máwọn òyìnbó nìyẹn. Àwọn ọmọ bíi méjì mẹ́ta, Akínrefọ́n, Àjàyí Crowther, wọ́n lọ train wọn nílùú òyìnbó kán lè máa ṣògbùfọ̀ fáláàfin ni làwọn ṣe jẹ́ the first set tó kọ́kọ́ kàwé. Àwọn òyìnbó mú wọn lọ lẹ́rú. Ìgbà tó lọ school, wọ́n lọ school, wọ́n kọ́ wọn ní ìwé, orí wọn pé àwọn wọn wá jọ padà wá bí òun ló wá ń túmọ̀ fún gbogbo àwọn Ìṣẹ́yìn, Ṣakí, gbogbo àwọn yẹn. Àwọn ọmọ wọn tóyìnbó lọ train gbáyìí ló ń tẹ̀lé àwọn olówó ẹrú láti ṣàlàyé fún baálé àti baálé ibì kankan tó máa kó ọmọ lọ́dọ̀ wọn. So tó fà á tí Aláàfin fi jẹ́ pọ́pọ́ àti Alákẹ́ of Ẹ̀gbáland. Mo sọnù ábọ̀ mi, wọ́n ní wọ́n kàwé lẹ́gbàá, àwọn náà mọ̀wé jù. Àwọn kan náà kàwé lọ́yọ̀ọ́. Ohun tó ń ṣe kàwé ni pé àwọn ọmọ wọn tán kó lẹ́rú lọ, ìgbà tó ń bímọ lọ́hùn, àwọn ọmọ yẹn wọ́n rán wọn lọ school, wọ́n wá dá wọn padà wálé, wọ́n bóyìnbó wálé láti máa túmọ̀ èdè wọn fáwọn bàbá wọn pọ́n fẹ́ rẹ̀ rú. Èlò ló pè é, èlò lásán, èlò ní ká san, gba oníká wá kó wọn. That is the reason why tó fi jẹ́ pé from there làwọn ẹ̀ ti wá bìlú pé Aláàfin ló lórí ọba. So àwọn treaty tó dẹ̀ sign pẹ̀lú àwọn òyìnbó ń gbà treaty lórí àwọn ọmọ ẹ̀ ni. Nígbà tí ibẹ̀ náà ti ń rí ẹrú, o lè gbọ́ nílẹ̀ Yorùbá títí dé Àkókó, títí dé Ìjẹ̀ṣà, dé Ifẹ̀, dé Èkìtì, kò síbi tó ti kó ẹrú. Oko Ọ̀yọ́ mọ́ Bàràpá náà ti kó ẹrú. Kò sí wọn, gbogbo ọba wa ń bí wọn ìṣòwò ẹrú. That was what made Aláàfin popular nínú ìwékìwé tí òyìnbó kankan bá kọ ní Kwara State, nínú ìlú ẹ̀. Òun fúnra rẹ̀ àtolórí ẹ̀ ni wọ́n organize kidnapping gang. Wọ́n wá kidnap àwọn ọmọ ìlú yẹn.
Ní ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nípìnlẹ̀
Ẹ tán dẹ̀ wá ń gbowó.
Ẹlòmíì sọ pé bí nǹkan abúlé níbẹ̀, ẹlòmíì tó bá ti lóyìnbó dá lóun kọ́kọ́ fẹ́ lọ yọjú sí kábíyèsí láàfin. Kábíyèsí, à ń gbọ́ báyìí o, báwo lọ̀rọ̀ ló ṣe ń lọ o, nǹkan kan má sùn bí o, nǹkan kan. Ọjọ́ kejì náà bọ̀ wá kidnap ẹ̀. Ṣé èèyàn lè ronú sí pé ọba ni tó ṣẹlẹ̀ sálàfin gbà nìyẹn? Àwọn ọmọ ara ẹ̀, àwọn tó jọba lé lórí, àwọn ló ń tà fóyìnbó. So la ṣe ń sọ pé wẹ́ tọ́rọ̀ bá jẹ́ ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí ní Carolina, I understand, ìran yín tó kó lẹ́rú ni, bọ̀tọ̀ ni ló ń tọ́jú wọn. Aláàfin Adéyẹmí wà ń bẹ̀, kò ṣe nǹkan kan lórí ẹ̀. Ọọ̀ni yìí náà ló ń lọ síbẹ̀. Síjú Adé fèèyàn jọba síbẹ̀, ó wàjà Adéyẹyè fèèyàn jọba síbẹ̀, ó tún ti wàjà báyìí. Ẹ̀ wá fẹ́ ṣẹ̀fẹ̀ take over nígbà táwọn aráàlú ọ̀hún sọ wípé Ọọ̀ni làwọn mọ̀ níṣẹ̀dá ilẹ̀ Yorùbá. So irú ti àwọn ibi tí ọ̀rọ̀ ti wá ń rúgbó bọ̀ nìyẹn, tó fi wá di pa à ń sọ̀tàn, à ń ṣe gbà, ń ṣàwò, à ń búra wa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.